La ṣe máa ṣe ọ̀rọ̀ mọ́tò yìí? Jẹ́ ká dá mọ́tò yìí padà. Ọkàn mi ò balẹ̀ lórí mọ́tò yìí.
Why? Why tó ṣe sọ bẹ́ẹ̀?
Ọkàn mi ò balẹ̀. Mọ́tò oní mọ́tò ni. Jẹ́ ká dá padà.
No, ṣébi tó wà yẹn, ṣó ń gbowó ni àbò ń jẹun? Mi ò dá padà o. Ṣé o mọ̀ pé bó ṣe wà ń bẹ̀ yẹn ń bu ìkún wa ni?
Ah, èmi ò rò bẹ́ẹ̀. Eléyìí fẹ́ bu wàhálà kún wa ni.
Packaging ló yẹ ló láyé tó rìn sí
Ọ̀rọ̀ pákéjì nílé mi rẹ́yìn sí. Èmi ò like wàhálà. Sórí mi máa ń like kí n ṣe kàtàgbà mi bá máa ká.
Kí ló ṣe?
Rashidi, kí ló gbà?
Mi fi kankan gbà.
O ṣọ.
Àtọ́ mi fi kankan gbà náà. Àtọ́ kò sí kankan lọ́wọ́ mi, kò sí kankan lọ́wọ́ mi.
Ní sùúrù, mọ̀ bọ̀, farabalẹ̀ náà, farabalẹ̀ náà, ní sùúrù, ní sùúrù. Kò ní. Ta ló wà bẹ́ẹ̀?
Èmi ni.
Ta ló ń jẹ́ mi ni? Ọlọ́run ń jẹ́ mi ni, kí ló ṣẹlẹ̀?
Bàbá Bọ́lá kẹfà. Ọ̀pọ̀ ọmọ mi ní ògbóhùn.
Kí ló ṣẹlẹ̀, bàbá? Kí ni tó ṣẹlẹ̀?
Ẹ̀mí rábù.
Àmì.
Kí nǹkan má bàa ṣẹlẹ̀ ni. Ó tó jọ́ mẹ́ta tí mo ti ń mọ̀ pé ẹ̀yìn ń ro mí. Lẹ́nìkan wá kọ́ mi wípé kí n wá ìjìnrìn díẹ̀, kí n wá ewúro, wípé kí n gbó pọ̀ mọ́ra wọn. Kò wá sí tí mo fẹ́ ju pé mo fẹ́ ọ̀bẹ kan lọ, ọ̀bẹ lọ́dọ̀ rẹ tí ń fi lọ gé àwọn nǹkan.
Ẹ bàbá, irú ọ̀rọ̀ wo lẹ ń sọ lẹ́nu yẹn? Ẹ wọ́ bẹ̀, ṣé bí ìjẹun oúnjẹ ni? Ẹlẹ́wọ́ bẹ̀, ṣé ẹ̀yin ọlọ́bẹ̀ nulẹ̀ ni?
Mo ní ìwọ̀n ọmọ bó ṣe rìn ní, kì í ṣe wípé ọ̀bẹ kì í ṣe ilé oúnjẹ nìkan
Bàbá, mi lọ́bẹ̀, mi lọ́bẹ̀, mi lọ́bẹ̀, mi ní ọ̀bẹ.
Ṣe báyìí tẹ́lẹ̀.
Ẹ wọ, ẹ wá máa lọ, mi lọ́bẹ̀.
Tójú ẹ sì lé sí mi.
Ẹ wọ́n béèrè ọ̀bẹ lọ́wọ́ mi, irú àwọn béèrè wò lẹ́ ń béèrè yẹn? Ẹ ní gbogbo ilé náà, ẹ wá máa lọ, bàbá.
Ọba kan ra dé ni.
Kí ló ṣẹlẹ̀ yẹn? Kí ni? Kí ni wàhálà kan? Kí ló ṣẹlẹ̀?
Ṣe báyìí.
Ẹ̀yin mi lára kí ló dé?
Mo mọ̀ léèyàn gidi láti ilẹ̀, kí ló dé?
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Ẹni dáàmú. Mo nígbà tẹ́lẹ̀ lọ́bẹ̀ o. Mo á wò náà wípé káti ẹ̀ wípé mo rọ́gbọ́n dá sí i láti já kínní mu. Wọ́n ní fi iyọ̀ díẹ̀ sí i, tí ì já. Mo wá ní bọ́yọ̀ ọlọ́sà díẹ̀ tí ń bù sí i wípé tí n bá ti gbó tán kí n fi iyọ̀ sí i kí n lè mú. Ni mo wá ní bọ́yá kí n rí kí ló dé?
Ẹ má jẹ́ kí n ṣe sọ. Bàbá, ẹ máa lọ, mi ní kò sọ́sà, kò sí yọ̀, ẹ máa lọ.
Ọ̀rẹ́ mi, kí ló dé tó?
Bàbá, ẹ máa lọ sẹ́. A ní kò sọ́sà, kò sí yọ̀, ẹ máa lọ.
Kí ló dé tó ń gálọ́ọ̀bù báyìí?
Ok, mi ẹ̀ gálọ́ọ̀bù mọ́, kò sí yọ̀, kò sọ́sà, ẹ máa lọ.
Bẹ̀mẹ́lá, ó ṣe mí yọ̀ ọ̀dà o, ẹ̀mí lè jáde lára èèyàn o.
Mi mi mọ́, mi mi mọ́.
Àwọn ọmọ mẹ́rin, Ọlọ́run ò ní sí ọlọ́kùn báyìí, ó ṣe mímọ́.
Mi mi sókè mọ́, màá máa mí díẹ̀díẹ̀. Ẹ wá máa lọ, bàbá. Bàbá, ẹ wá máa lọ.
Mo ti pààyàn.
Kí ló ṣẹlẹ̀ gan?
Bẹ̀m̀bẹ̀là!
Ọ̀rẹ́ mi, Kí ló ṣẹlẹ̀ bó ló ti ń bọ̀?
Alpha. Mo sáré wá ṣe nǹkan kan ládùúgbò yìí ni wọ́n ní ká wá ṣiṣẹ́ kan wọ́n pé ilé ọ̀rẹ́ mi rè kí n yà kí n tiẹ̀ ṣe
Ó gbá yìí. Ó ga o.
Ọ̀gá, ọ̀gá. Báwo lẹ everything?
Everything was okay.
Wo wọ́n rán wa níṣẹ́ pé ká wá ṣe investigation kan ládùúgbò máa pẹ́ ọ̀rẹ́ mi wà mí báyìí Bẹ̀m̀bẹ̀là ní ẹ̀ tiẹ̀ yọdún ẹ̀ kí n mú mi kí n bá ṣeré ó tó jọ mẹ́ta.
That's very thoughtful of you.
Ẹ jẹ́ àwọlé.
Ah, irọ́ irọ́, máa wọlé. Ohun tó ṣẹlẹ̀, káàdì wa ó ti tán. So ooru múnú lé. Mo wá ní kí n jáde kí n lọ ra prepaid meter.
Ẹ ìwọ lọ ra prepaid card, kémi wà nílé kí n máa jókòó díẹ̀, máa ṣí window.
Ó mọ àbọ̀rọ̀ ìjákájọ jáde jáde, bàbá jáde màá ra nǹkan fún ẹ.
Ó dà, mo fẹ́ wọlé mu mi ná.
Àmọ́ wọlé mú mi. Máa ra bottle water fún ẹ. Tá a bá ti ra prepaid card yẹn tán, máa ṣayé fún ẹ. Àbẹ́yẹ̀ ò fẹ́ ṣayé ni.
A máa ṣayé náà.
Ẹ àwọn ọmọ yẹn láwọn fẹ́ ṣayé wọ́n làágùn.
Mo ní kí n wá síbí wá sinmi ni weather wà òkè, máa ṣí window Bẹ̀m̀bẹ̀là.
Jẹ́ ṣe fàájì fún ẹ. Dáná, jẹ́ ṣe fàájì fún ẹ.
Bẹ̀m̀bẹ̀là, ara fò mí sí ọgbọ́n wọn.
O gbọ́mọ ìyàwó ò sí ilé, o gbọ́mọ àbí? Gbọ́mọ gbọ́mọ ni ẹ́.
Mo sáré tilẹ̀ fún mi. Ó yá, ó yá, ó yá. Ah!
Bẹ̀m̀bẹ́là, gbọ́mọ gbọ́mọ ni ẹ́.
Jẹ́ kí n bà ẹ́ jẹ́. Jẹ́ kí n lọ sí ẹ̀yìn sí Ọlọ́run.
Ìyàwó ẹ̀ ti travel wá gbọ́mọ.
Wàhálà mi.
Ǹjẹ́ òun ló fẹ́ fi gbogbo ilé ilẹ̀?
Ọlọ́run gbọ́mọ, ọmọ. Jẹ́ ká lọ sáré.
Ẹ wà láàárẹ̀. Má dẹ̀ mú títí ẹ lọ́rùn lẹ́nu.
After you, after you, after you, after you. Ọ̀ bàbí mi ò wálẹ̀, ó wálẹ̀, ó yọ bẹ́ẹ̀.
Jọ̀ọ́, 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 ẹ jọ̀ọ́, má bínú, má bínú, tèmi bá mi o, tèmi bá mi o. Okay, okay, I'm sorry, I'm sorry, má bínú, má bínú, má bínú, tèmi.
Ah, ọpẹ́ Ọlọ́run tí ìbá yìí pé bóyá mo lọ gbọ́n fún bọ̀bọ̀ wèrè yìí, bí ìbá ṣe dáràn yẹn, wàhálà ẹ̀wọ̀n ni ìbá parí ẹ̀ sí. Ọlọ́run ní kéèyàn gbọ́n.
Bàbá landlord ti dé o. Oh, Bebeto, hold on, hold on, hold on. Ẹ káàbọ̀, bàbá.
Ọmọ yóò dáa fún ẹ.
Thank you, sir.
Ẹ ṣoríire.
A máa rí yín.
Ah, mo wá o, mo wá o.
Ẹ pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà ló gbé mi wá.
Okay, daddy.
Ẹ ebó olówó fowó ránṣẹ́ sí mi ni.
Ẹ ti ra láti.
N ò rí owó.
Ẹ ti rówó, daddy.
Ẹ rí.
Ẹ máa rí i. Àwọn network yẹn ni àwọn banks yẹn mọ̀ pé wọ́n máa ń ṣe ségesège.
Láti jẹta.
Daddy, alẹ́ máa rí, ẹ má worry, ẹ̀yẹ máa lọ, ẹ máa rówó.
Irú wàhálà wo rèé?
Bẹ̀m̀bẹ́là, hold on, hold on, hold on. Okay? Hold on.
Àbí ọkọ rẹ wà lé?
Ah, ó wà ní sáà bọ̀.
Ẹ jẹ́ kí.
Ọ̀nà kan rọ àwọn ọkùnrin, ó wà ní balùwẹ̀ ní sà.
Ó dà. Ẹ̀yin, ju gbogbo ẹ̀ lọ, èyí tí mo wà ń sọ, mo ti wí fún ọ pé kẹ́ ẹ máa ṣe ní káàṣì, pé mi ò fẹ́ ẹ̀yin transfer tẹ́ ń wí yìí.
Daddy, bọ̀ ẹ mọ̀ pé cashless policy wà lórí sí. Ẹ a lè máa gbérú owó tó tóbi bẹ́ẹ̀ yẹn, tó pọ̀ tó yẹn, ká máa gbé wá ka yín mọ́lé. Ẹ máa rí, ẹ̀yẹ máa lọ.
Ṣé o sá ni n ó rí?
Ó di dandan, ẹ máa rí. Ẹ máa rí, ẹ pẹ̀lẹ́, daddy.
Òun náà rí ní ìsìn. Ta ni kí n ro tèmi fún? Owó mo tún fi wọkọ̀ wáyé ní ìsìn.
Owó mọ́tò. Ẹ fowó wọ mọ́tò.
Owó mo fi wọ mọ́tò.
Owó yẹn ló kéré jù.
Owó fún mi.
Ó di da yín náà jẹ́ bẹ́ẹ̀, daddy.
Àwọn tí mo wí nù.
Daddy, bàbá wa lẹ jẹ́. Ẹ gbà. Ẹ fi ṣòwò mọ́tò.
Ntí tí ẹ fi yàtọ̀ láàrin gbogbo àwọn ẹlẹgbẹ́ yín nù.
Thank you, sir.
N kò sí ní n ó rí wọn, ọkàn mi balẹ̀.
Hold on, hold on, hold on, hold on, bẹ̀bẹ̀. Ẹ pẹ̀lẹ́, sir. Ẹ kílẹ̀, sir. Kí tó daddy, kí tó ní.
Sórí ó yàtọ̀ sí gbogbo àwọn tí mo gbà sílé yìí o.
Oh, thank you, sir.
Ìwọ nìkan ló disappoint mi rí.
Yes, daddy.
Bí n bá ti ń pé ó ti gbàgbọ́, bí mo bá pé á, ó ti yé ọ.
Yes, daddy.
Máa bó ti ń ṣe ni o máa ṣe. Bí túrè mo wá, mo ń lọ tún fún mi lówó ọkọ̀.
Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Àbí?
Ẹ kí lè dà.
Àwọn àsọ fún mi.
Ẹ bá wa kí madam, ẹ ṣé, sir.
Ìdí máa jẹ́ kí
Yeah. Ẹ kí grandma o. Thank you, sir.
Ọwọ́ àmọ̀ tó ṣẹlẹ̀.
Daddy.
Mo fẹ́ fa àwọn ẹlẹgbẹ́ yín yòókù lé ọ lọ́wọ́. Sórí gbogbo àwọn tó wà níbí, ọwọ́ rẹ̀ mo fà wọ́n sí o. Ẹni bá kọjá yìí ẹ̀.
Daddy, yẹ ló ti yé mi. Gbogbo ohun tí ẹ fẹ́ sọ yẹn, actually, ó ti yé mi.
Mójútó wọn.
Ah, yes, daddy.
Ẹni bá bọ̀ jiyàn, èmi mọ ránṣẹ́.
Yes, daddy.
Ẹnìkan ò sì gbọ́dọ̀ rí ọtí.
Yes, daddy.
Kó yé ọ dáadáa.
Yes, daddy.
Agbára rẹ ká gbogbo wọn.
Yes, daddy.
Mo fà á lé ọ lọ́wọ́.
Yes, daddy. Thank you, sir. Ẹ kílé, sir. Ẹ kílé. Bẹ́ẹ̀bẹ́là bẹ́ẹ̀bẹ́là. Ah, ǹjẹ́ àwọn ọlọ́pàá tún lè léyìí o? Kí la máa ṣe báyìí?
Fọkànbalẹ̀, fọkànbalẹ̀, ọ̀rẹ́ mi nìyẹn, fọkànbalẹ̀, ọ̀rẹ́ mi nìyẹn. Fara balẹ̀ jàre, mi ní.
Bẹ́ẹ̀bẹ́là.
Èèyàn bí tó wà pa.
Balọ̀ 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 balọ̀.
Ó wálẹ̀ wálẹ̀.
Yes, sir. Thank you, sir.
Ọ̀rọ̀ yóò ṣe gan, ó wálẹ̀.
Yeah.
Ọ̀rẹ́ mi ní, fọkànbalẹ̀.
Ó ti ń ba èmi pé tó ní báyìí sí, ṣé wọ́n ti pàṣẹ wa, ṣé wọ́n ti ní ká máa lọ?
Èwo tún làwọn ilé? Ọ́fíìsà, ṣe wà pàṣẹ bẹ́ẹ̀ rí pé wọ́n ti ní ká máa lọ, kí ló tún kù? Ẹ bá wa ṣe kó sí kankan mọ́ bùtù wa náà.
Ẹ á mọ iṣẹ́ ìlú náà làwọn náà ń ṣe, ó gbé ìwà abẹ́ kan bá wa ṣe bùtù.
Mr. Man, please, please, can you just obey simple order? Please allow us to check your boot.
Ẹ lè rí wa báyìí tó sì bá lẹ́rù òfin ní
A mọ̀.
Hello, Mr. Man. I said come down.
Take it easy.
Come down.
You are delaying us. Please be fast.
Officer, officer.
What's the problem?
Ẹ bá yín sọ báyìí, ẹ̀ ṣe.
We are coming down. Ẹ ṣe sùúrù, à ní irú òfin nínú mọ́tò.
Ó yẹ bá wa ṣubú. Ẹ bá wa.
Ẹ I'm coming. I'm coming. Officer, ṣe nǹkan tí mo dá sọ fún yín.
No, no.
Just go straight to your boot.
Exactly.
Sir, ẹ tiẹ̀ fi sùúrù ṣe náà.
Ọwọ́ sùúrù kọ́ àwọn náà fi
Please do the needful, please, please.
Let's check your boot. Let's check your boot.
The boot.
Yeah, boot, boot.
Be a gentleman, please.
There is nothing in this boot. I don't understand.
Oh, Mr. Man, be careful. Open this boot.
Now. You are delaying us, please.
I said open this boot, Mr. Man.
Officer, just take it easy.
Don't you understand simple English? Ẹ ṣí boot yìí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí.
A máa ṣí, a máa ṣí. Àbí ṣé àní?
Ẹ ṣí náà.
Ẹ ṣí boot.
Ẹ jẹ́ kí n lọ ṣí wájú.
Ẹ ṣe wájú. Ṣé o ti.
Ah, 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 kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Wọ́n fẹ́ ẹ́.
Wọ́n ní kò ṣí boot ẹ.
Ẹ kò yé mi náà, at least mo sọ fún ọmọ ní ah, mo ló ti pass wa ń bẹ̀ pé ó jẹ́ ká máa lọ ọ̀rẹ́ mi.
Wà wá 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 wá, ngbà tí ò sí nǹkan kan bẹ́ẹ̀ tó lẹ́bọ̀ lẹ́rù, ìwọ náà ṣí fún wọn náà.
Exactly, ọ̀gá.
Ṣí náà, ṣebí boot wa ṣí náà.
Ẹ boot yẹn ó dàbí kò fẹ́ ṣí.
Hello, madam, ẹ sọ wípé ẹ fẹ́ lọ ṣí níbẹ̀ yẹn the other time.
Mo ti ṣí bọ̀, ẹ rí i pé kò
Ah, it's not
No,
It's not possible. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ ṣí.
No, she understand. Ìwọ náà ti ń jẹ́ kó rẹ̀ fẹ́ máa ní kọ́lọ́fín inú náà, kí ló wà níbẹ̀? Ṣé boot mo wà náà kọ́ bẹ́ẹ̀, mò ń wò látàrọ pé báyìí mo ti pass ẹ̀, ọ̀rẹ́ lèmi àti ẹ̀bọ̀n gbà táwọn ti mú ẹ̀ ní pé ṣí boot, then ṣí boot kó dẹ̀ máa lọ. You are a good citizen of this country, I know that.
Nǹkan tí mò ń sọ ni o get ni pé sórí boot yìí àti bí ọ̀sẹ̀ kan báyìí ló ti bàjẹ́, kò sí nítorí tá à ń sọ nìyẹn.
Ṣé wàá lọ gba inú mọ́tò wọnú boot gba ẹ̀kọ́ kan lè balẹ̀ kọ́ lè máa lọ, because mo pé kò sí nǹkan kan.
Kò ní jákàkà máa lọ ní.
Bẹ̀mẹ́là, Bẹ̀mẹ́là, come here, come here, come here, come here, come here. Ó yá, ṣí boot yìí, ṣí boot yìí.
Ọ̀gá ti sọ̀rọ̀.
Ṣí boot yìí.
Ṣé bẹ́ẹ̀ yín rẹ́rìn sí wọn bẹ́ẹ̀ yẹn lẹ̀?
Ṣí boot yìí. Mo ní kò ṣí boot yìí. Something is fishing. Kí ló wà ní kò ṣí boot? Ọmọ jẹ́ ká àwọn junior officer mi máa embarrass ẹ. Then open this boot.
Okay.
Open it. Ah!
Ó yá wèrè gan o. Ah! Sórí ẹ pé ṣá. Ok. Ah, kò ń ṣẹ̀bi ẹ̀, kì í ṣẹ̀bi ẹ̀. Wọ́n lẹ́ni tó fún ìgbìrà lọ́tí mu, òun ló dá wà lálẹ́. Tẹ́gbìrà fi sọ pé give me another tumbler. Ó ṣe èrè gan o. So káwá sọ pé ìyàwó mi wà níbi tí ojú ike yẹn sí kò bá báyàwó mi nìyẹn.
Kò lè bá wọn lórí.
Ìwọ ló ṣe mistake. Ìgbà tó ti ra fóònù fún idiot ló ti dá wàhálà lẹ̀.
Sórí bẹ́ẹ̀, sórí bẹ́ẹ̀, amúnibú nìyẹn. Sórí bó ti ń bú mi sìn. Èmi dẹ́ mo jẹ̀bi lóòótọ́.
Ẹ jẹ̀bi. Èmi mo jẹ̀bi.
O tún sọ̀rọ̀, o tún lẹ́nu ọ̀rọ̀. Just get out of this place.
Ah, má ti get out. Òní náà la máa yanjú ẹ̀. Bá mú fóònù ọwọ́ yẹn wá.
Sá.
Fún mi ní fóònù ọwọ́ yẹn.
Èmi lẹ́ra fún.
Wọ́n
Mo ní kó fún mi ní fóònù ọwọ́ ẹ̀. Ẹ̀hẹ́n. Tó bá ti di ìrọ̀lẹ́, wàá gba SIM card ẹ̀. Then mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé Ológun Dádé wà ní orúkọ ẹ̀ ni?
Ológun lolúwa.
Ológun lolúwa ni? Àbí wọ́n bí ẹ mógun, àbí àbí sógun, àbí wọnú ogun?
Mi mọ̀, àdúrà wa ni ò tó.
Àbí gbógun ń bẹ̀?
Àdúrà wa ni ò tó.
Get out.
Ìgbà Ìgbà wo ni kí n padà wá gbà báyìí?
Get out.
Gbà kí ni?
Fóònù mi.
O ò lè rí yẹn gbà mọ́.
Idiot.
Only God knows.
I blame you.